Gbogbo mùsùlùmí àgbáyé nínú wọn gbọ́dọ̀ dùn sí ìgbésẹ̀ tí Ìlọrin gbé lórí ọ̀rọ̀ àwọn ọlọ́sùn lókè àdínì nígboro ìlú Ìlọrin. Òkè àdínì la pè é, òkè àdínì, àwọn ará òkè tẹ̀sìn jẹ lógún ẹ̀sìn Islam sọlọpọ̀ sọjọ mọ́ra wọn. Òkè àdínì nígboro ìlú Ìlọrin kó jẹ́ pé ibẹ̀ náà ni wọ́n ti tó máa sọ ọdún Ọ̀ṣun, ọdún Ọ̀ṣun. Tí làákà èèyàn bá ti paná, ó yẹ kó lè sọ fún wípé bí èèyàn bá sọdún Ọ̀ṣun kò gbọdọ̀ jẹ́ Ìlọrin. Ọ̀ṣun Òṣogbo lọ̀ṣun wà, Òṣogbo lèèyàn lọ. Kò wá yẹ kárí mùsùlùmí kan tínú rẹ̀ gbọ́dọ̀ má dùn sí gbèsè yìí, àfẹni tí Ìsìlámù tiẹ̀ náà bá lálàáfíà lóko. Kódà kọ́ má nẹ́bàtàn pẹ̀lú Ìlọrin, kọ́ tiẹ̀ má nẹ́bàtàn pẹ̀lú Kwara State lápapọ̀, inú rẹ̀ gbọ́dọ̀ dùn sí wípé ah, ìgbésẹ̀ yìí mà dáa. Wọ́n bá tiẹ̀ fààyè gbá lọ́dọ̀ tí wọ́n lè gbégún láti any time, wọ́n lè dèkélé àbáwọn fẹ́ sọ̀rọ̀ nígbàkigbà tó bá wù wọ́n. Inú rẹ̀ gbọ́dọ̀ dùn sí pé nílọrin o, bí wọ́n ti pilẹ̀ yìí náà láti bẹ̀ táwọn bá rí yẹn sí, ó súnmọ́ kó padà kárí ilé, kó kárí oko. Àmọ́ bí tí ó yẹ kí Ìlọrin náà ti tún bẹ̀rẹ̀ sẹ́, àwọn ọlọ́sùn bí wọ́n ti láwọn ọ̀fẹ́ wọ̀nyí nígboro ìlú Ìlọrin yìí àti gbogbo Emirate lápapọ̀ yìí, wọ́n mọ̀ dáa, wọ́n mọ̀ dáa púpọ̀. Àmọ́ gbogbo ohun tí àwọn ọlọ́sùn náà ń ṣe, ẹ̀ kàn rí pé wọ́n ń bodò ní nǹkan kan ní ń bẹ lábẹ́. Sẹ́rí tí ń bẹ lábẹ́ ni pé wọ́n ń dífá, wọ́n ń yẹsẹ́ wò fáwọn èèyàn, àwọn èèyàn lọ lè bá wọn lé. Gbogbo àwọn mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tẹ́yìn lérò pé Ìsìláàmù sì ṣẹ́kù sára wọn, owó kọ́ mọ̀ ló kù lọ́pọ̀lọpọ̀ lára ọ̀pọ̀lọpọ̀. Kẹ́ẹ̀sì gbésẹ̀ lórí tí àwọn mùsùlùmí tí wọ́n ń pera wọn ní mùsùlùmí tí wọ́n ń ṣe papọ̀ tọjọ́ mọ́ táwọn onífá náà ń ṣe, àwọn àfáà táwọn náà ń di ẹ̀yẹ̀pẹ̀ wò, tí wọ́n ń tẹ ẹ̀yẹ̀pẹ̀, tí wọ́n ń tó ní fáńrí làwọn náà ń yìí, àwọn tó ń wo tẹ̀sùbá, àwọn tí ń wo omi, àwọn alákùkọ, àwọn onígíláàsì, jẹ́ kẹ́ẹ̀dìkílẹ̀ àwọn náà pé nígboro ìlú Ìlọrin o, ẹ fẹ́ mọ́. Nínú gbogbo mùsùlùmí gbọdọ̀ dùn sílẹ̀ yìí torí pé nọ́ọ̀tì ní Ìlọrin fọ́ọ̀lù sí. Gbogbo ẹni tí bá fapá jánu àwọn abọ̀rìṣà tí ń ṣe fídíò, ẹ̀yin abọ̀rìṣà ń dé mọ̀ níbo níbo sẹ́rí ládùúgbò tí n ti ń bá yín sọ̀rọ̀ yìí, àárín gbogbo nọ́ọ̀tì rèé, àárín gbùngbùn àwọn àdúgbò yìí, àwọn gèè tiẹ̀ sàwùsá tààrà mọ́ fọ́ọ̀lù sáàrin nọ́ọ̀tì. Islam wá jẹ́ àwọn náà lógún làwọn táwọn náà fẹ́ claim pé freedom of religion wà nílùú tá a wà yìí, làwọn náà bá láwọn gbé eégún láàrin state wa yìí náà ni wọ́n ti bẹ̀rẹ̀ eégún jọ náà. Náà bá gbé eégún, náà bá sí pa, náà bá kìkà bọ̀nù pé láti jọ́ tá a ti wà àwọn òrèlè yìí rí, báwọn aráàlú ti sì gbé sẹ́nu pé ìlú yìí Islam ní mùsùlùmí làwọn èèyàn ní dẹ́rù eléyìí wò. Lẹ́yìn eléyìí ẹ padà sílé, àwọn ọ̀gbọ́dọ̀ tó gbọ́rú ẹ̀ mọ́. Ẹnìkan ò ṣe bẹ́ẹ̀ mọ́, eégún ti wá jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abọ̀rìṣà tí wọ́n ń jáde tí wọ́n fapá jánu, ha ha, ìlú ìyájọ́ níní eégún kan, wọ́n gbé eégún kan lánàá tí mo wò lórí fídíò lánàá náà ni wọ́n ń gbé lọ́wọ́ ní Ṣakí, ń kọ́ ha ni eégún fa, eégún fa ìyẹn ẹlẹ́gbẹ́égún ẹ̀sìn lẹ́yìn pè lọ́dọ̀ tí ìgbàgbọ́ tí yín nù, wọ́n káàkiri ìlú tẹ́lẹ̀ ìbájú wọn bọ̀, wọ́n máa sá fún wọn, lé àwọn èèyàn láàrin ìlú. Níjò làwọn mùsùlùmí ń kírun tẹ́nìkan sá fún wa? Níjò la yọ ọrẹ́ ẹ lọ? Kò sí ẹni tó lè wo eégún tí wọ́n gbé Ṣakí lánàá yẹn pé ah, ó yẹ káwọn mùsùlùmí ó dìde pé bẹ́ẹ̀ bá gbé eégún, ẹ gbé lẹ́nu ọ̀nà bàbá yín. Bí mùsùlùmí ó bá kírun, mọ́sálásí la máa ń lọ. Ẹ wá ń gbé eégún, ẹ wọ́n ń yalé epo nílé àwọn èèyàn, làwọn èèyàn ń sá fún gbogbo ẹni tí ò bá ti ní nà lọ́rí àbí tí ò ní fa tí ò ní nà ní tó mú lọ́wọ́, wọn kàwọ́ sókè fáyìí fún nílùú tá a jọ ni. Ìlọrin wá di clear pé ní gbogbo Emirate pátá o, ẹ gbọ́dọ̀ sí Ọ̀ṣun nígboro ìlú Ìlọrin mọ́. Inú mùsùlùmí gidi gbọ́dọ̀ dùn. Àmọ́ Ìlọrin, gbogbo tí ń jẹ́ Ìlọrin lápapọ̀, àǹfààní àlàáfíà tó wà ní north, kí ló dé kí Ìlọrin ó pilẹ̀ ń bẹ̀? Àwọn tí wọ́n ju ọlọ́sùn náà tó jẹ́ pé ní táwọn ọlọ́sùn náà ń ṣe làwọn náà jọ ń ṣe, ẹ dìklẹ́ àwọn náà pé ẹ̀fẹ́ mọ́ nígboro ìlú Ìlọrin. Gbogbo àfáà tí bá ń yẹ yẹ̀pẹ̀ wò ní àfáà tí bá ń dàlejò lóhùn, gbogbo àwọn àfáà tí yẹn bá jẹ́ ẹni tí wọ́n bí ní north, ọjà Haúsá tí wọ́n ń gbọ́ tẹ́lẹ̀ pé Kwara State Ìlọrí Ìlọrí pé ilẹ̀ Haúsá náà ni, tó bá débẹ̀ ní tí wọ́n bá pàdé kò ní jọmọ títí ń rí ní Kano, kò ní jọmọ tí ń bá pàdé ní Sokoto, kò ní jọmọ tó bá pàdé ní Kaduna, torí pé torí tí ọmọ rí tẹ́lẹ̀ ní Kaduna làwọn yóò máa rò pé àṣà àwọn Yorùbá ni. Bí à ń kálá sàlátù jọ Sunday Sunday, wọ́n máa sun rárá àṣìbù náà láàwọ̀. Gbogbo ẹni tó bá mẹ́sìn wọ́n mọ̀ pé ìran Yorùbá ń dójú tì mùsùlùmí lágbàáyé. Tó bá wá dé Ìlọrin, ìlú ẹ̀sìn ni, ilẹ̀ Haúsá náà ló ń sì wà, tí bá ń bélé yìí náà pàdé yóò máa wá rò pé wọ́n sì ní àríwá ní kó wá sáríwá náà sì lélẹ́yìí, yóò máa jọ lójú, yóò máa jẹ́ bànújẹ́ fún ẹjọ́ yé gbogbo àwọn èèyàn tí wọ́n kálá, àwọn obìnrin olóbìnrin tí wọ́n ní wọ́n máa wọṣọ funfun wà wọn ìjọ àràfà báyìí nísìn ẹ ní bẹ́lẹ̀ yìí pàdé ní gbogbo náà tí gbogbo ilẹ̀ Haúsá, nǹkan àfa kan kó àwọn obìnrin olóbìnrin jọ pé àwọn fẹ́ ṣe special prayer Tàájùdí obìnrin olómi kókó wọn sòdí, àwọn èèyàn náfìlà. Báwo làwọn àfáà ṣe ṣe níbẹ̀ yẹn? Ìgbàgbọ́ wo ni wọ́n gbé sẹ́mi àwọn èèyàn tí kálukú fi ń bẹ lọ́nà nínú kọ̀rọ̀ yàrá ẹ̀, tẹ́nìkan kan òfin ní kóbi olóbìn sòdí? Tẹ́ bá bá èèyàn tó bá kóbi olóbìn sòdí báwọn sọ kálukú rà nìkan nítorí pé ọjọ́ Àràfá ló bọ́ sí. Yorùbá ní ọjẹ́ tọrọ fẹ́ jẹun, wọn ò níṣẹ́ lọ́wọ́, wọn ò níṣẹ́ kan pàtó tí wọ́n fi rọ́nà owó, wọn èso wò, torí pé wọ́n gbà pé ìgbàgbọ́ tí wọ́n bá kún lè náà ni wọ́n ń lò láàrin wọn. Wọ́n gbà yìí pé bí èèyàn bá kéwú tán, èèyàn parí sánáwì tán tí wọ́n lọ lè gun masíìnì àbó tó níṣẹ́ kan tó ń lọ sọ́ọ̀bù, eré ibú lọ́ba àlùbáríkà ò sínú kéwú ẹ̀. Ó jẹ́ kí kálukú wọn ó jòkó. Wọ́n gbà àwọn èèyàn lójú lórúkọ ẹ̀sìn, wọ́n lé àwọn èèyàn kúrò lábẹ́ ẹ̀sìn. Kí ló bí tálàáfíà fi ń bẹ ní Haúsá? Ibi tẹ́mi wà yìí tètè bá yín sọ̀rọ̀ yìí, ìmáàmù lulẹ̀ yìí àti gbogbo àwọn tí wọ́n ń jà àfà láàrin wọn, àwọn tí wọ́n parí sáré, àwọn tó lọ jámíà lọ parí ní Madina ní gbogbo bí láwọn ọ̀pọ̀lọpọ̀ wọn tá a mọ̀, ẹnìkan ò sí nínú wọn tí ń yẹsẹ́ wò, tí ń yẹ yẹ̀pẹ̀ wò. Àwọn ọmọ wọn, wọn lè máa jí iṣẹ́ kọ̀rọ̀ yàrá o, wàhálà ayé tiwọn nìyẹn. Ẹnìkan ò sí láàrin wọn. Ìwọ náà tí wọn náà bẹ́ẹ̀ ní Haúsá, Kaduna lọ wà ní àbí Sokoto, Zaria lọ wà ní àbí Jos, bó lọ wà ń bẹ̀, àáfàá wo ni wọ́n mọ̀ tí ń yẹ yẹ̀pẹ̀ wò, tó kálásà látòjọ tó náà máa yan náfìlà alábàádì, títún dá sọ́rọ́ ẹ̀tẹ̀ tí ń ṣe wá sí? Ẹ lè jẹ́ kí n mọ̀ tó náà tó mọ́ fatiwa wá lódì lódì lábàádì láàrin àwọn obìnrin, tí ń fáwọn èèyàn láṣìírí, àṣírí Yasin pẹ̀lú àpò òkúta. Ìta ní sọ bẹ́ẹ̀, ẹ̀yin rí lórúkọ ẹ̀sìn wa. Ẹ lè jẹ́ kí n mọ̀ pé ládùúgbò tí yín o, yàfá yìí náà tẹ́ ẹ bá rí, ó lè jálejò, àmọ́ láàrin ara wọn tí tó dá ìgbà pé omi ẹ̀sìn níbẹ̀ yẹn kò mọ́ rúnu. Gbogbo tó lè gbé yẹn jáde nínú ẹ̀sìn, ẹni wọn kò lórí ẹ̀, ẹni wọn kò lórí ẹ̀, wọn kì í jà lórí ẹ̀. Títí jà ní àbá ń dìfẹ́ǹdì sáwí tí ń ṣe ní ẹni gbọ́ kí wọ́n máa fà á mọ́ra wọn lọ́wọ́. Alẹ́ yẹsẹ́ wò, alẹ́ máa wẹsẹ̀ tájà, ògùn ẹ̀yọ́nú ayé kò sí tó burú mbẹ́, àsínà wọn là ẹni táyé bá dé. Àwọn náà sì gbà pé ìtọ́lù sí rí mbẹ, ẹni tí wọ́n bá ẹni tí ẹni tí ẹni táwọn èèyàn bá ẹni tí wọ́n bá rọ́lù, ẹni tí sẹ́ bá dáhùn lára ẹ̀ bọ́lọ̀ ti fẹ́ ìlànà ẹ̀sìn ní kálukú náà mọ̀ polówó ní òjò dìjà. Ẹni rẹ̀ nìkan kọ́ jáde kọ́ máa ní àṣírí àwọn àgbàlagbà, àwọn náà lágbàlagbà, wọn lágbàlagbà, kọ́ má bàa bàjẹ́ torí ẹ̀sìn, ẹnu wọn kò lórí ẹ̀. Tó bá ń fa nǹkan mọ́ra wọn lọ́wọ́, wọ́n ń fà ni wọ́n ń dìfẹ́ǹdì sáwí wọn ni. Àmọ́ pé ẹbọ tó hàn pààyàn-pààyàn ìlú Ìlọrin, ibi tí ẹ̀kẹ́ ti bẹ̀rẹ̀ sẹ́nu o, ìyẹn ní ó jẹ́ kí Ìlọrin ó lè tún gbogbo ilẹ̀ Yorùbá sí. Bọ́mọ Ìlọrin bá dìde tó bá lòun ní wà sí lẹ́kọ̀ọ́ ní ó pè wọ́n sẹ̀sìn tó lálàáfíà pé ẹ jáwọ́ ń bí ẹbọ, ká máa tójú bọlé pé ẹ bá wọn ọjọ́ ọ̀la òun fẹ́ lọ́rìn àjò, ọmọ yín fẹ́ bẹ̀rẹ̀ ọkọ bẹ̀rẹ̀ ẹsẹ̀ ọkọ rẹ̀ yóò ju èyí tí Islam ní kí wọ́n ṣe fún wọn. Wọ́n fi àmọ́ pé àwọn Ìlọrin yìí jẹ́ bẹ́ẹ̀, Ìlọrin yìí jẹ́ bẹ́ẹ̀. Ìlọrin tí Ìlọrin bá ti wá bẹ̀rẹ̀ ń bẹ̀ wọ́n rọ̀ fà tó sí gbogbo agbègbè ìlú Ìlọrin yòókù yóò lè dáa. Bàlejò bá ń bọ̀ láti Sokoto tó bá wọ̀ Ìlọrin, yóò mọ̀ lérò pé ràmímí nọ́ọ̀tì náà ló ń sí wa. Bí èèyàn bá jí ẹbọ ṣe ní gbogbo ilẹ̀ Haúsá, yóò mọ̀ jí ṣe ni ẹ̀ ní rí. Ẹ lè sẹ́ndì fídíò kan sí ibi tẹ́nìkan ti jáde tó ní kò sí tó burú mbẹ̀, a lè máa tẹ yẹ̀pẹ̀, a lè máa yẹ yẹ̀pẹ̀ wò, kò sí tó burú mbẹ̀. Ẹ dìkílì àwọn tí wọ́n ní a lè máa yẹsẹ́ wò, ẹ béèrè ọmọ agbolé bo ni wọ́n ẹ ní Ìsìlámù kọ́ wọn lélẹ́yìí o. Bóyá kí ló dé? Mọ gbogbo tí yẹn bá ti wọlé wa, tó bá ti jẹ́ mùsùlùmí, ọmọ ìyá náà ni wa. Ìsìlámù fẹ́ ká ṣera wa ní ọ̀kan. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa, ọlọ́mọdé ó bàjẹ́. Ìlú Nàìjíríà lápapọ̀, ọlọ́mọdé ó bàjẹ́. Ìjọba tá à ń lò lọ́wọ́ yìí, bàbá Tinubu, ọlọ́mọba àbùn alálàáfíà tó péye. Gbogbo òye àwọn ẹ̀dá tí ó máa ro kíjọba wọn kó wọn bí owó àbí kíjọba wọn kí wọ́n má rí ṣe, Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́. Ọlọ́run báwa bọ̀ wọ́n sòrò, báwa táwọn náà ṣe orílẹ̀-èdè, Ọlọ́run jọjọ dáa fún wa gbogbo alápapọ̀. Ọlọ́àjọ kan sọ̀rọ̀ àwọn àjọ Ọlọ́run. Ìlú Ìlọrin, ẹ gbìyànjú ń bẹ, ẹ bẹ̀rẹ̀ ẹsẹ̀ láti bẹ̀yẹn ní àwọn tí wọ́n ju àwọn lọ́sùn táwọn náà táwọn sọ́dà ọ̀dà gbogbo ilẹ̀ Haúsá pátá. Tẹ́ bá bá táwọn yẹn ká bá gbé ẹbọ sórí ìta mẹ́ta, kò ní jẹ́ràn tiwọn. Àwọn àlejò ọwọ́ bí Yorùbá, bí àwọn Ẹdó, bí àwọn Ìgbìrà tí Islam wò jókòó dáadáa, ǹjọ́ da bẹ́ẹ̀ ká tó máa bá ẹbọ pàdé nígboro ìlú Ìlọrin. Àwọn onígbé ládùúgbò tẹ́jẹ́ pé ẹwọ́ tún ẹwọ́ sí pé kò sí kiri yóò ń bì, kò sábọ̀rìṣà ń bì. Àwọn mùsùlùmí náà ni wọ́n ń gbé. Kódà lánàá lánàá ẹnìkan sọ fún mi wípé ní Emirate náà látẹ̀kọ́ láfa kan ti rí náà sí ẹnìkan pé kọ́nà rẹ̀ ò lè bá a là, odò nílùú yín tí wọ́n ń bọ tí wọ́n bọ́ máa fi kọ́ lọ lè bọ́, kọ́nà rẹ̀ lè bá a là, pé tó bá lọ lè bọ́ ọdún léyà tá a mú yìí, tó bá gbé ọkọ̀ lọlé kó pé òun lọ́ máa lè èyí tó òun ti gbódò. Lánàá mo bí mo ní ó ti rọkọ̀, wọ́n ní kò tí ì rí nǹkan kan, wọ́n ní kọ́ra kọ́ra kẹ̀kẹ́. Ẹ̀wù bí táwọn àbá ba nǹkan jẹ́ dé, ẹ̀wù bí táwọn ba nǹkan jẹ́ dé, kéèyàn wá bọ odò mùsùlùmí. Kọ́dà ẹni tí wọ́n ní wọ́n lọ kọ́ lọ bodò yìí, òun náà kéwù ẹni tó parí Àlùkùránì tó Kùránì yé ni, àmọ́ òun náà fẹ́ bẹ́gbẹ́ pé wọ́n fẹ́ làlú, wọn ò sì fẹ́ ta, wọn fẹ́ èyí tí èyí tó yẹ kó máa lọ sòwò, kó máa lọ tẹja, wọn ò fẹ́ tà. Èyí tó ní ó sì ṣọ́ọ̀bù kan tí ó máa ta aṣọ àbí kó máa ta bàtà, wọ́n ti rí i pé ó rí dípò àwọn rí pé àwọn náà fẹ́ gùn fẹ́ǹsà. Ẹ bẹ̀rẹ̀ níbi tí ó ti dáa torí òní kọ́ ò nítorí ọ̀la ni. Subhanaka allahumma bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Mo wí tèmi o.
Àìwí òsì àìgbọ́ bù ṣe agbọ̀mọ̀ gbálòkù tí ó jẹ́ ká, agbọ̀mọ̀ gbálòkù tí ó jẹ́ ká. Kí Ìlọrin ó gbìyànjú bẹ́ẹ̀ kí wọ́n lè ba lé north bá. Ilẹ̀ Haúsá ní Ìlọrin claim north ẹlẹ́bẹ̀bá kẹlẹ́bà rí gbogbo agbègbè tó ṣe. Àwọn ará Mìjíró, àwọn ará Sàwó, Ìlọrin ni yóò tún wọn ṣe pẹ̀lú kí Ìlọrin ó kéde pé ẹ bọ́ làwọn eléyìí. Ọ̀sẹ̀ ìtajà ẹ̀yọ́nú ayé asínà ọ̀la àrímálẹ̀ kẹrò lè bá máa wọ́ ká máa yẹsẹ́ wò ìṣẹ̀bọ̀ pẹ̀lú Ọlọ́run. Bí nǹkan bá ń ṣe ọ, bí jẹ̀dí bá mú ọ, bí ìdí rẹ bá yọ lóògùn sí níbàámu ẹ̀sìn wa. Àmọ́ máa tójú bọlé Islam ọ̀fẹ́ ẹ kéde ẹ̀ pé lọ́rin o, ìlú yìí o, ìlú ẹ̀sìn ni. Wọ́n bá máa ṣẹ̀bọ̀ máa di ṣe ń kọ̀rọ̀ yàrá. Ìyẹn ló jẹ́ kílẹ̀ Haúsá kí fọkànbalẹ̀ bẹ̀. Àìgbọ́ra ẹni yé nípa tẹ̀sìn ọmọ níwọ̀nba ẹ̀bọ ní díjà alẹ̀ jálà bílà náwó yé wa.